Ìbà fún Ọlọ́run Elédùmarè lónìí o. Mo kí gbogbo ẹ̀yin bàbá, mo kí gbogbo ẹ̀yin ìyá wa. Ìbà fún ẹ̀yin yèyé, ẹ̀yin yèyé amúlé ayé rọmọ lọ́rùn. Ẹ̀yin ọ̀rẹ́ Ọlọ́run láti ìgbà ìwáṣẹ̀ tí ò yé ayé. Mo kí yín kí yín. Mo kí ẹ̀yin àfáà mi ò lẹ́yìn àfáà tó tọ́. Topic tí mo lò yẹn, mi mọ̀ nǹkan tó delete ẹ̀. Mo fẹ́ sáré tún sọ. Few minutes ni mo kàn ní. Few minutes ni mo kàn ní láti sáré ṣe program yìí torí àwọn àfáà tó máa ń fẹ́ fi wá sí, tó máa ń fẹ́ fi dà lóru. Mo rí àfáà kan, màá fẹ́ kọ́ watch message wọn. Ẹ̀yin àwọn àfáà jẹ́ bàbá fún wa, àwọn àfáà jẹ́ aṣíwájú dáadáa, aṣíwájú ẹ̀sìn. Wọ́n jẹ́ òjíṣẹ́ Ọlọ́run láyé, aṣojú Ọlọ́run làfáà. Àwọn àfáà kì í ṣe ẹni àrífín, wọn kì í ṣe ẹni tí èèyàn ń bú tàbí tí èèyàn ń bájà. But àfáà eléyìí, bàbá yẹn àgbàlagbà dẹ̀ ní, mi ò mọ nǹkan tẹ́rí tẹ́ fi sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí. Mo kàn fẹ́ kẹ́ bá wa tún ọ̀rọ̀ yẹn ṣe. Ohun mi pé kẹ́ bá wa tún ọ̀rọ̀ yẹn ṣe. Mi ò ní fẹ́ play video wọn, màá kàn play voice wọn kẹ́ gbọ́. Màá kàn play voice wọn torí we have a very little time now and no time to check time, plenty things to do. Ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ nípa ìṣẹ̀ṣe. Mi ò mọ nǹkan tó dé tí àwọn àfáà kan wà tó jẹ́ pé ìṣẹ̀ṣe ló fẹ́ máa bájà.
Ilẹ̀ burúkú bí ilẹ̀ iyọ̀, bí ilẹ̀ òkúta, nǹkan burúkú, irúgbìn tí ò dá ló máa jáde ńbẹ̀. Ó ti jẹ́ ká mọ̀ pé èèyàn burúkú ni wá ní Nàìjíríà. Ẹ wo àwọn ọmọ tó ń jáde lára wa. Jáde tó ṣẹlẹ̀ ní Ṣàgámù tí àwọn àlùjọ̀nù òun ló ń tú àṣírí. Ṣé alẹ́ tó ń pè ní ìṣẹ̀ṣe yẹn, òun ló wá da ilẹ̀ Yorùbá. Ìṣẹ̀ṣe ló da ilẹ̀ Yorùbá rú. Ìṣẹ̀ṣe ló mú ìpààyàn wọ ilẹ̀ Yorùbá.
Ṣe ti ń gbọ́ báyẹn?
Ìṣẹ̀ṣe ló mú à ń pokùnso wọlé Yorùbá. Ìṣẹ̀ṣe ló mú awo wọ ilẹ̀ Yorùbá. Nígbà táwa wà ní kékeré, àwọn èèyàn máa ń sọ ó ń ṣàwọ 16 máì kọrin afọ̀nṣàwọ̀ ọ̀pá, ó ń ṣàwọ̀ Ìlàjẹ. Àwọn ọmọ wa ṣe ju tiwọn lọ lónìí. Ìṣẹ̀ṣe ló dálẹ̀. Nǹkan burúkú ní ìṣẹ̀ṣe mú wá fún wa. Àṣìṣe ni àṣìṣe. Ìṣẹ̀ṣe ló mú ìpààyàn wọlé Yorùbá. Láyé àtijọ́, tó bá bá kú, èèyàn 16 náà máa sin sọ̀ráǹdì ẹ̀. Wọ́n á sin èèyàn mẹ́rin síbi orí ẹ̀. Wọ́n á ní àwọn abọ́bakú wọ́n lọ ràn ọba lọ́wọ́lọ́wọ́. Wọ́n á sin mẹ́rin síbi ẹsẹ̀, wọ́n á sin mẹ́rin síbi ọ̀tún, wọ́n á sin mẹ́rin síbi òsì. Ìṣẹ̀ṣe ló mú ọ. Tẹ́ bá ka ìwé Baṣọ̀rún Gáà, Baṣọ̀rún Gáà fẹ́ ṣe ètùtù kan, ó ń wá ẹran àgbọ̀nrín. Ọmọ ọba Adégoólú Aláàfin, ó dẹ̀ ń jẹ́ àgbọ̀nrín, ó kiri obì, ó dẹ̀ fọmọ ìjọ ògùn. Ohun tí a sọ pé ọkùnrin kan ṣe tó múra bí obìnrin nílùú òyìnbó tó wá sí Nàìjíríà, kì í ṣe òun ló kọ́kọ́ ṣe. Ọba Adégoólú ló kọ́ ṣe, Aláàfin. Nígbà tí Baṣọ̀rún Gáà fọmọ ìjọ ògùn, ó wò pé ká ló máa kọ̀yà yìí fún un. Ó bá múra lálẹ́, ó múra bí obìnrin, ó lọ bá Ààrẹ Ọ̀nà Kakanfò. Ọmọ ọ̀dọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò sọ, "Bàbá, àkàrà ó lé o, obìnrin kan lóun fẹ́ ni ó wà ń ta ẹni kó wọlé." Ló bá wọlé, "Ìrànlọ́wọ́ la lè ṣe fún yín o?" Ó ṣe kájọ ẹ Aláàfin kú bàbá yìí, bàbá má pariwo, ìyá jẹun. Baṣọ̀rún Gáà fọmọ ìlú ògùn. Ìyẹn náà ṣe ń sọ pé tó bá láyà ó ṣèkà, tó bá rí kú gá wàá ṣòdodo. Ìṣẹ̀ṣe ló mú pààyàn wọlé Yorùbá. Nígbà táwa ní primary three, bóyá 1974, 1975, ìwé Yorùbá, wọ́n fẹ́ ṣètùtù ìlú. Wọ́n wá rí àlejò kan, wọ́n mú olùwọ̀, wọ́n dè lọ, wọ́n dè lẹ́sẹ̀, wọ́n gbé sílé awo. Àwọn tó kù jó ń ta, bàbá wo wọlé. Wọ́n àdẹ̀mọ́ pé ẹnìyẹn náà gbọ́ bí tiwọn. Ìyẹn ti pọ̀fọ̀, okùn ọwọ́ ẹ̀ ó ti já, ó wá pretend síbẹ̀.
Now, mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín fọ̀rọ̀ tẹ́ sọ́nbì. That means ẹ̀yin náà gbàgbọ́ wípé àyájọ́ wà, àyájọ́ dẹ̀ le, àyájọ́ tó lè já okùn táyé bá fi dèèyàn. Àyájọ́ ni àwọn àáfàá ẹ̀ tó máa ń pè ní gbólóhùn, àṣẹ gbólóhùn. Àwọn wòlíì, àwọn pásítọ̀, wọ́n máa ń pè ní wọ́n lè ní psalm tàbí máa ka àwọn àṣírí Quran. So agbára ọ̀rọ̀ téèyàn memorize, téèyàn wá ń sọ, àyájọ́, a fi nǹkan wé nǹkan, òun ló ń jẹ́ àyájọ́ tẹ́ sọ yẹn. Ẹni ọkùnrin yẹn, Abẹ́gbọ́n wọn tí bàbá yìí sọ dáadáa mẹ́rin, wọ́n ní ọkùnrin yẹn tí wọ́n mú pé àwọn aláwo sì ń jó, wọ́n ń yọ̀ níta.
Bí bàbá wo ṣe wọlé.
Wọ́n ní wọn mọ̀ wípé ẹni tó mú náà pé òun náà gbówọ́ bíi tiwọn, pẹ́ni yẹn pe àyájọ́, okùn ọwọ́ ẹ̀ wá já. That means ẹ gbàgbọ́ wípé àyájọ́ ń bẹ. Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ jẹ́wọ́ yẹn pé àyájọ́ ń bẹ, pé kọ́ báyọ̀ sọ̀rọ̀ lórí fóònù báyìí pé wàá ṣe rere, á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Kọ́ báyọ̀ sọ̀rọ̀ lórí fóònù pé o ò ní jẹ́ èèyàn mọ́, ò tún jèrè mọ́ láyé ẹ, tá dẹ̀ rí bẹ́ẹ̀. Gbogbo èèyàn kan ló ń ṣe o, but ó wà fáwọn kan bẹ́ẹ̀, tá dẹ̀ rí bẹ́ẹ̀, Ọlọ́run fáwọn kan. Now, tá wá sọ pé ìṣẹ̀ṣe ló mú kọ́ máa pokùnso wọ ilẹ̀ Yorùbá, kò dáa, kò yẹ ká sọrú ẹ̀, kò yẹ ká sọrú ẹ̀. Ṣé ẹ̀sìn ìṣẹ̀ṣe ni Ànábì Isa àtọmọ ẹ̀yìn ẹ̀ tó dá Júdásì? Ṣẹ́sìn ìṣẹ̀ṣe ni wọ́n ń ṣe ni tí Júdásì náà fi pokùnso lẹ́yìn Jésù? Mi mọ̀ bóyá ẹ rí nǹkan tí mò ń rí pẹ̀lú nǹkan tí bàbá yìí sọ. Ṣé ẹ̀sìn ìṣẹ̀ṣe ni Jésù náà ló ń ṣe ni tó fi jẹ́ wípé Júdásì ó pokùnso lẹ́yìn Ànábì Isa? Ìpokùnso nílẹ̀ Jerusalem náà, ṣé nǹkan tẹ́ fẹ́ sọ fún wa ni pé ilẹ̀ Jerusalem ìṣẹ̀ṣe ni wọ́n ń ṣe ń bẹ̀? Ṣé ìṣẹ̀ṣe tó ń ṣe ń bẹ̀ ni à ń ṣe nílẹ̀ Yorùbá? Àwọn àfáà kan wà, àfáà dáadáa ni wọn, àfáà lálàáfíà, abẹ́ àwọn àfáà. Ṣùgbọ́n àwọn àfáà kan wà, a lè ní wọn ń ṣe abiyamọ, àdẹ̀tún lè fi tẹnutẹnu pè wọ́n lábíamọ tán, torí pé nǹkan tó ń bọ́ lẹ́nu wọn lè balẹ̀ ayé jẹ́, nǹkan tó ń bọ́ lẹ́nu wọn lè dà lúrú. Nǹkan tó bọ́ lẹ́nu bàbá yẹn sìn, mo fẹ́ kí gbogbo wa bá wa kádìjọ wo nǹkan tí bí bàbá yìí dẹ̀ ṣe hàn bí òjíṣẹ́ Ọlọ́run, bí àfáà ẹni tí yẹn gbọ́dọ̀ máa pọ́nlé. Ẹ wo nǹkan tó ń jáde lẹ́nu wọn. Wọ́n ní ṣẹ̀ṣẹ̀ ló mú kó pààyàn wọ ilẹ̀ Yorùbá. Káínì tó pa Ébẹ́lì, ṣé ilẹ̀ Yorùbá nìyẹn? Nígbà tí Káínì tó pa Ébẹ́lì, ṣé ilẹ̀ Yorùbá ni Káínì ti pa Ébẹ́lì ni? Ṣé ìṣẹ̀ṣe ni wọ́n ń ṣe? Ṣé ìṣẹ̀ṣe ni Káínì àti Ébẹ́lì ń ṣe ni tọ́lọ́run fi gbọ́ pé Ébẹ́lì tí ò gbọ́ pé àbúrò? Ṣé ìṣẹ̀ṣe ni wọ́n ṣe ni? Ẹni pé ìṣẹ̀ṣe ló mú kí wọ́n máa pààyàn nílẹ̀ Yorùbá. Lóòótọ́ àwọn ọba kan ṣàṣejù, kì í ṣe ilẹ̀ Yorùbá. Ìtí mo gbé jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, táwọn èèyàn kan bẹ̀rẹ̀ sí ní pariwo, àpótí ẹ̀rí tẹ́tú ṣe yìí, ẹ̀dẹ̀lẹ́ pọ́nlẹ̀ Yorùbá lé, ẹ̀dẹ̀lẹ́ ń jà fúnlẹ̀ Yorùbá, ẹ̀dẹ̀lẹ́ ń gbé àṣà ilẹ̀ Yorùbá lárugẹ, ìtẹ́tú gbé jáde yìí lágbára o. Kí ni túmọ̀ tọkùnrin yìí sọ? Ọkùnrin yẹn, nǹkan tó sọ òun nìkan kọ́ ló sọ létí mi. Àwọn míì ní ṣe mo ready àti lọ sí court láti lọ defend ara mi. Mo ní, what are you talking about? Mélòó nínú yín ló wà láyé ìgbà tó jagun jáde ogun Dahomey tó ń sọ? Tẹ máa jẹ́ ká wá sọ yẹn di topic láti máa bára wa jà tàbí láti máa cause distraction sí. Ìyẹn kọ́ là ń sọ. Make your research. Owó máa tán, ilé máa tán, mọ́tò máa tán. Ẹ ò wá tí ó ti jáde, tá a sọ tẹ́lẹ̀ ti jáde pé most of àwọn èèyàn tí wọ́n sá lọ lóyìnbó, sá kiri, tọ́rọ̀ pé àwọn ti save ń bẹ̀, wọ́n sì máa lé wọn wá sílé kọ́ bẹ̀rẹ̀ sí ní tún lé wọn ṣe. Ẹ ò wá tó ti jáde. Ṣé ní nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn Yíbò lẹ́kọ̀ọ́ tó ń ní kọ́ máa lọ lu wọn, tó ń ní kọ́ sílé wọn, àwọn Yíbò nìkan kọ́ ló máa ṣẹlẹ̀ sí, ó sì máa ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀, because we are in the era of power. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń wò mí, orí yín ò ní gbàbọ̀dé, ayé ò ní béèrè pọ́lọ́run èmi àti yín rà lábẹ́ bó tilẹ̀ òun kórí kí ilé ayé máa dojúrú, àtẹ̀yìn àtèmi àti gbogbo ẹ̀dá tó ń ṣàmì àdúrà, tó ń ṣe program mi, gbogbo ẹ̀yin follower tó tọ́, lágbára Ọlọ́run, ayé tiwa máa máa lójútùú ni, ayé àwọn táwa máa máa bàjẹ́, wọn máa dojúrú ni. So bí mo ṣe ń bọ̀rọ̀ lọ, ẹ wo the way tí Káínì fi pa Ébẹ́lì. Ṣé ṣẹ̀ṣe ni wọ́n ń ṣe? Tẹ bá sọ wípé wọ́n mú ṣẹ̀ṣe wá sí ilẹ̀ Yorùbá, pé wọ́n wá ń pààyàn, pé ìṣẹ̀ṣe tó ń wá sílẹ̀ Yorùbá ló jẹ́ kó máa pààyàn, ló jẹ́ káwọn èèyàn máa pokùnso. Tẹ̀lé sọ pé àwọn ọba kan ti ṣe rí, èmi ò mọ̀ tàwọn ọba tó ṣe rí nílẹ̀ Yorùbá bọ̀ wọ́n á gbọ́ bẹ́ẹ̀ nínú ìwé ìtàn pé àwọn ọba kan ya ọ̀dájú, wọn ò ṣe dáadáa nílẹ̀ Yorùbá, but gbogbo ọba kọ́. Ìtọ́kùnrin yẹn náà dẹ̀ ń sọ pé ọba kan pa àwọn ẹrú ẹ̀ kìnnìkan kìnnìkan táwọn kan fẹ́ máa defend. Ṣùgbọ́n nìkan nínú ọ̀tọ̀ àwọn tó láwọn ń defend ara wọn náà ló ti padà sọ wípé àwọn ará Ọ̀yọ́ kan lọ sí Dahomey, wọ́n pa wọ́n bẹ̀. Bọ́tí bẹ́ẹ̀ kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ́sìn. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa bàbá àfa yìí náà, because nǹkan tó máa mú àlàáfíà wá òun làwa gbé dání fúnlẹ̀ Yorùbá. Ok, àwọn tó ṣòfin pé kó lọ kan Jésù má gbélébùú, wọn kì í ṣe ọmọ Yorùbá o.
Tó fi ní kó lọ kan Jésù, Ànábì Isa, kó lọ kan mágbélébù. Àwọn ẹ̀sìn kan ní pé wọn ò kan Jésù mọ́gi, pẹ́lú mi lẹni tí wọ́n rí pé Jésù disappear, ó paradà, ó ṣe magic ìgbà wo, accepted. But òfin kan jáde pé kó lọ kàn mọ́gi. Ẹ̀sìn méjèèjì ló agree pẹ̀lú yẹn. Now, òfin tó jáde pé kó lọ kàn mọ́gi àgbélébù yẹn, àwọn tó ṣerú òfin yẹn, ṣẹ̀ṣẹ̀ṣe ni wọ́n ń ṣe ń bẹ̀ ni? That is Rome. Tẹ́ bá dẹ̀ gbàgbé, àwọn Rome, àwọn ló lọ padà já Egypt lógun, tí wọ́n dẹ̀ bá ọ̀pọ̀lọpọ̀ Arab nations jà láti colonize wọn, láti ti promote, láti create Christianity àwọn Catholic lápá kan, àti láti tún support lápá kan lẹ́gbẹ̀ẹ́gbẹ́ kan láti tún promote Islam. Wọ́n sọ gbogbo ẹ̀ di game, wọ́n sọ gbogbo ẹ̀ di politics. Ṣé yẹn ló yẹ kó wá gbélé wa lọ́wọ́, ká wá fi nǹkan ti wálẹ̀, káwa náà máa bá wọn promote, ká máa bára wa jà, ká máa sọ pé ẹ̀sìn kan? Ẹ let me tell you, kò sí ẹ̀sìn tí ò ní apààyàn, kò sí ẹ̀sìn tí ò lápààyàn, kò sí ẹ̀sìn tí ò láwọn èèyàn mímọ́, àwọn nínú mímọ́. Wọ́n ń pe kinní kan ní Adamic nature. Adamic nature since the inception of the world. Adamic nature láti ìgbà àyèwáṣẹ̀, ẹran ara, ẹ̀jẹ̀ tó wà lára Ádámọ̀, èyí tó fi bá àṣìtáàní jà nígbà tí àṣìtáàní tó tan Àwáwù jẹ. Ìjà tó bá àṣìtáàní jà, tó bá ejò jà, kò tí ì kúrò nínú ẹ̀jẹ̀ tó fi bẹ̀rẹ̀ sí ní produce, tó fi ń bímọ. Oh my God, ẹ má ìpín nọ́mbà ẹ̀ báyìí, God. Ah, so ẹ̀jẹ̀ Ádámọ̀ yẹn wà lára everybody. Ẹ̀jẹ̀ Ádámọ̀ yẹn wà lára everybody. Ẹ̀jẹ̀ yẹn tí ẹ̀sìn tó ń sìn tí ò bá ti lè change ẹ̀jẹ̀ yẹn nínú ìwà ẹ̀, ò bá jẹ́ Islam, ò bá jẹ́ evangelist, kò jẹ́ Christian, ò bá jẹ́ pastor, ò bá jẹ́ wòlíì, ò bá jẹ́ oníṣẹ̀ṣe, ẹ̀sìn tó gbà tí ò bá tí ì change ẹ̀mí Ádámọ̀ tó wà nínú ara rẹ̀ kó sọ di ẹ̀mí ti àwọn èèyàn Ọlọ́run, it give you a good character, a good attitude, a good sense of belonging, a good feelings towards humanity, tí kìí ṣe ẹ̀mí ìmọ̀ ara ẹni nìkan, tèmi nìkan ni, ẹ jẹ́ kí n pa àbúrò mi kó lè jẹ́ pé èmi ló máa máa rí, ẹ jẹ́ kí n pa ọmọ mi kí n fọmọ rúbọ kó lè jẹ́ pé èmi ló máa máa rí, ẹ jẹ́ kí n pa ìyàwó mi kí n fi ìyàwó mi ṣoògùn kó lè jẹ́ pé èmi ló máa máa rí, ẹ jẹ́ kí n fi ọkọ mi ṣẹ́ oṣòro kó lè jẹ́ pé èmi ló máa máa rí. Àwọn kan ní kí ló ń jẹ́ oṣòro? Ìjọ tí mo treat ẹ̀, oṣòro túmọ̀ sí pé yẹn yẹn ò ní kú, kò ní rùn, á wà láyé ṣùgbọ́n bí aláìsí ni. Mo wá kọ́ wọn lórin kan, mo ní ẹ lọ wádìí orin tí mo kọ yìí. Wọ́n lórin wo ni? Wọ́n ní orin yẹn ni pé kí ni o, ìyàwó tọkọ bá fẹ́ràn lóko ló ń gbé o, ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé, ó jẹyán jẹyán kò máa láṣọ lára, pẹ́rẹ́ lẹ̀wù ń fa lára ń fẹ̀wù yá, ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé. Ó túmọ̀ sí pé I love you torí tọrùn, I love you torí tọrùn tí ọkùnrin obìnrin mi bá ń ṣe tẹ̀lé ọkùnrin, kò ní jẹ́ kó ní sense of belonging mọ́, kò ní mọ nǹkan tó ń ṣe mọ́. Inú igbó ló máa gbé, á ní mo love ẹ, jẹ́ kí n wà bí ìwọ ṣáà ò máa ṣe bó ṣe fẹ́ káàkiri. Kò ó lè má gba ilé gidi ń bẹ̀ ò bójá inú àti bàbá ó lè kò ní care fún. A tún máa jẹyán ń bẹ̀, a máa ní òun jẹyán, òun jẹ ọ̀yà, òun jẹ òkété, òun jẹ ràngbẹ, òun jẹ ojú, òun jẹ akátá, òun jẹ igbá o. So débi pé aṣọ á tún máa ya mọ́ lọ́rùn níbi tó ti ń ṣiṣẹ́ ọba ń bẹ̀. That means èèyàn ò gbọ́dọ̀ sùn jù, èèyàn ò gbọ́dọ̀ gọ̀ jù ní nǹkan kí nǹkan tó lè mú kéèyàn máa ṣe nínú ẹ̀sìn kẹ́sìn tó lè mú kéèyàn máa ṣe. You must be using your six sense. Senses márùn-ún àwọn olóyìnbó ló wà lára ènìyàn, ṣùgbọ́n ìkẹfà òun ní tiẹ̀, òun ní ojú inú, òun ní ọpọlọ orí, òun ní ìmọ̀ àyà. Má jẹ́ kí gbogbo nǹkan tó bá gbọ́ kó máa darí ẹ̀. Ṣé àwọn ará Róòmù ń sìn tí wọ́n ní kọ́kàn Jésù mọ́gi àgbélébù, ṣé ìṣẹ̀ṣe náà ló ń ṣe tó fi nírú òfin burúkú bẹ́ẹ̀ yẹn lọ́wọ́? Kò síbi tí ṣe ò sí, kò sí ẹ̀sìn tí ò ní ìṣe tiẹ̀, but ìwà wo ni èmi àti yín gbé wọnú ẹ̀sìn wa sà? Ẹ wo àwọn tó láwọn ọmọ ẹ̀sìn wá fún wa, ẹ wo bó ṣe ń para wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀rọ̀ àwọn Hamas àtàwọn Jerusalem, Israel tó pè ní Palestine àti Jerusalem, ẹ̀hun tó ń fà ń sìn, wọ́n ti jàjà yẹn sìn títí tí wọ́n ti gbé lọ sórí Red Sea, and they are planning in the devil's and the demon's kingdom to make sure that the shaitanic movement goes far beyond that level, kó fi cross sí gbogbo ayé.
But ìwà burúkú, adamic nature burúkú tó wà nínú ọ̀pọ̀lọpọ̀ kò ní jẹ́ kí wọ́n lè blend láti ṣe nǹkan dáadáa fún humanity, débi pé nǹkan burúkú yóò ní wọlé tọ̀ wọ́n. Ìjà ẹ̀sìn ló máa máa promote, politics ló máa máa lé kiri, tí nǹkan burúkú á fi máa wọ̀lú wọn. Ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ: we don't have to promote derogatory messages among us and in our religion. N fẹ́ sún sẹ́yìn kẹ́ gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ lẹ́ẹ̀kan sí.
Ó ní ilẹ̀ tó bá da, irúgbìn tó da ló máa jáde ńbẹ̀. Ilẹ̀ burúkú bí ilẹ̀ iyọ̀, bí ilẹ̀ òkúta, nǹkan irúgbìn tó da ló máa jáde ńbẹ̀. Ó ti jẹ́ ká mọ̀ pé èèyàn burúkú ni wá ní Nàìjíríà. Ẹ wo àwọn ọmọ tó ń jáde lára wa. Jáde tó ṣẹlẹ̀ ní Ṣàgámù, tí àwọn máa lè jọnu. Òun ló ń tú àṣírí. Ṣé tó ń pè ní ìṣẹ̀ṣe yẹn? Òun ló wá da ilẹ̀ Yorùbá. Ìṣẹ̀ṣe ló da ilẹ̀ Yorùbá rú. Ìṣẹ̀ṣe ló mú ìpààyàn wọ ilẹ̀ Yorùbá. Ìṣẹ̀ṣe ló mú à ń pokùnso wọ ilẹ̀ Yorùbá. Ìṣẹ̀ṣe ló mú awo wọ ilẹ̀ Yorùbá. Nígbà táwa wà ní kékeré, àwọn èèyàn máa ń sọ ó ṣàwọn 16 má ìkọrin.
Ẹ tún gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Gbogbo ẹ̀ ṣàdápọ̀ pé ìṣẹ̀ṣe ló kó owó ẹ̀wọ́ ilẹ̀ Yorùbá. Kó tó pronounce language ìṣẹ̀ṣe ni Ọlọ́run ti ṣe odù, lọ́lọ́run ti ṣe signal sí ara àwọn òjíṣẹ́ tó kọ́kọ́ rán wá kó tó máa dá àwa èèyàn. Ló ti fi àwọn ẹ̀dá kan ṣe òjíṣẹ́ wá sílẹ̀ Yorùbá tọ́lẹ̀ jẹ́ 16. So ìṣẹ̀ṣe kọ́ ló sọ pé wọ́n ṣàwo 16. Wọ́n ń gbé ìgbésẹ̀ láti mọ̀túmọ̀ interpretation àwọn àmì Ọlọ́run 16 lódòfẹ̀ nígbà ìwáṣẹ̀. Òun ló fà á tọ́pọ̀lọpọ̀ fi ń pariwo awo 16. Àwọn kan gbé ìgbésẹ̀ láti mọ àṣírí tó ń bẹ nínú odù 16 tó kọ́kọ́ wọlé ayé lódùfẹ̀. So a gbọ́dọ̀ máa mọ nǹkan tá à ń sọ dáadáa o. Ìṣẹ̀ṣe ló máa wo wá, ìṣẹ̀ṣe ló mú kó máa pokùnso wá, ìṣẹ̀ṣe, ẹ fẹ́ lè sọ pé ìṣẹ̀ṣe ló mú kó máa bó kí ọkọ máa báyàwó ẹ̀sùn dáadáa, ìṣẹ̀ṣe ló mú wá. Kò dáa tí nǹkan bá ti ń ta wá lára àwọn èèyàn, kò sí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ wa ò lè ṣe. Èmi ò sí láàrin irú èèyàn bẹ́ẹ̀ ṣá o. Láti bá ẹni tó ń jẹ́ kára máa ta wáyé ló máa fi mú kọ́ ọkùnrin míì kó lùyàwó pa tára bá ń ta. Òbòṣì ọkùnrin nìyẹn. Ló máa fi mú kóbìnrin míì gún ọkọ lọ́bẹ tára bá ń ta, tàbí kó gún àlè ọkọ ẹ̀ lọ́bẹ tára bá ń ta. It's a bad nature, it's not the nature of God. Ṣe rí tí a ò bá tí ì dé level débi pé a máa máa reason gẹ́gẹ́ bí ẹni Ọlọ́run láwọn area kan? Lóòótọ́ ẹlẹ́ran ara ní gbogbo wa, but we have spiritual world, we have Adamic world. Adamic world yẹn, ẹran ara gẹ́gẹ́ bí ènìyàn ẹlẹ́ran ara, ọmọ Éfà, ọmọ Ádámọ̀ tí mi àti ẹ jẹ́, tínú bá bí wa, a máa sáré máa jà, a máa sáré máa bínú, a máa sáré máa kàn ẹ̀ṣẹ́, a máa sáré máa jùgò, máa ju àdá, máa ju òkúta, máa pe ọ̀rẹ́ lọ ẹjẹ́ àlọ́ dàbẹ̀rù. Ọ̀tọ̀ nìyẹn o. But in the spirit world, àwọn kì í jagun bẹ́ẹ̀. Wọ́n lè má bọ́ tanu lé. Ó lè jẹ́ pé adarí pọ́n kan ṣo lásán ló máa mú kalẹ̀ tó máa dẹ̀ fi wéwọ lágbájá ọmọ lágbájá tó ṣe báyìí fún lágbájá ọmọ lágbájá. Ó ṣeé ṣe kó jẹ́ wípé adarí pọ́n lásán tàbí ọ̀gà tàbí òkété lásán ló máa mú kalẹ̀ pé ókè o, lágbájá ọmọ lágbájá, òkété akọlé léyìí o, ọkùnrin ní o ṣe nǹkan báyìí fún mi o, torí náà níbikíbi tó lè ń kó wà, kẹsẹ̀ máa dùn ẹ́, kójú máa dùn ẹ́, kẹ́dọ̀ máa dùn ẹ́, ìrẹ̀wẹ̀sì kó máa bá ẹ, kó má lè ṣe dáadáa níbi tó wà mọ́. Á dẹ̀ máa rí bẹ́ẹ̀ in the spiritual world. Physical world, ẹ̀yin tẹ́ gbàgbọ́ jù nínú physical world lè máa sáré gìràgìrà gìràgìrà gìràgìrà. Kò sígbà téèyàn náà ò ní padà sáré gìràgìrà lórí ọ̀rọ̀ physical, ṣùgbọ́n Ọlọ́run kì í jẹ́ kí eré gìràgìrà yẹn yọjú rárá bí èèyàn bá fọwọ́ síbi tó ń gbé nítòótọ́. So the way tó fi máa reason pé nǹkan gbọ́dọ̀ dàrú gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, tó o bá jẹ́ ní ẹ̀mí nítòótọ́, ò ní reason pé nǹkan gbọ́dọ̀ dàrú. Nǹkan tí wọ́n máa reason ni pé kí la lè ṣe kí nǹkan fi tò níbi tí gbogbo ẹ̀ dé yìí, kí la lè ṣe kí nǹkan fi tò. Níwà dẹ̀ máa dùn láti encourage ẹ̀ pé máa ṣe lọ, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, kò sẹ́ni tó fẹ́ mú ẹ. We should look for how to make things work better among all religion. Ni mo ṣe ń pariwo pé, ni mo ṣe ń sọ pé bàbá wa Akéwùgbà Gold, iṣẹ́ wà lọ́wọ́ yín láti ṣe, àtọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àgbààgbà ẹlẹ́sìn nílẹ̀ Yorùbá. We have to come together in time and settle some things amicably. Irú àwọn kan báyìí ò yẹ kó máa wá sórí social media.
Because tẹ́lómi tó bá irú bàbá yìí sí mi sọ pé àwọn Islam, irú bàbá tó sọ̀rọ̀ ilé mi ń bá sọ̀rọ̀, irú bàbá yìí sìn àfáà ni wọ́n. Téèyàn kan bá ṣe báyìí sọ̀rọ̀ àìdáa sí nǹkan tẹ́ gbé dání, irú yín sì lè máa sọ pé somebody should go to hell. But now, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀, a sì ń fa àwọn nǹkan nílẹ̀ àti ìkótán àti ìfátán. Ẹ̀yin tún gbélé jáde. Táwọn ará bíi bá tún bẹ̀rẹ̀ pẹ̀lú yín sìn yìí, àtún bẹ̀rẹ̀ sí ní sọ pé wọ́n ṣe dáa, wọ́n sọ̀rọ̀ ságbà, wọ́n sọ̀rọ̀ sẹ́sìn ẹlẹ́sìn. Ẹ̀yin dẹ̀ lẹ́ máa ń kọ́kọ́ lọ fa ejò lẹ́sẹ̀. Kí ni túmọ̀ pé ṣé ìṣẹ̀ṣe ni Júdásì ṣe ni tó fi pokùnso? Bàtẹ́ bá sọ pé ìṣẹ̀ṣe ló ń kọ́ máa pokùnso nílẹ̀ Yorùbá, ṣé ilẹ̀ Yorùbá ní Káínì ẹ̀gbọ́n tó ti lu àbúrò ẹ̀ pa nítorí owó, torí pé Ọlọ́run gba ọrẹ nìkan, Ọlọ́run ò gba ọrẹ tiẹ̀? Ṣé ilẹ̀ Yorùbá náà nìyẹn? Ẹ mọye havoc, ẹ mọye evils tí ò tí ẹ gbọ́dọ̀ wọlé Yorùbá, tí ò dún nílẹ̀ Yorùbá rárá, tó ń dún káàkiri ọ̀pọ̀lọpọ̀ ìlú tẹ̀yìn support, torí pé ẹ ò ti rí. Ìṣẹ̀ṣe kankan kọ́ o, ìṣẹ̀ṣe ò dálẹ̀ Yorùbá rú. Àwa èèyàn, èmi àti yín sà, èmi àti yín, awo gan kọ́ ló dálẹ̀ Yorùbá rú, Islam kọ́ ló dálẹ̀ Yorùbá rú, Christianity kọ́ ló dálẹ̀ Yorùbá rú. Ìwà ẹ̀yin gangan tẹ́ pera yín ní Christianity, tẹ́ pera yín ní aláwo, tẹ́ pera yín ní wòlíì, tẹ́ pera yín ní sọ̀rọ̀sọ̀rọ̀, tẹ́ pera yín ní onífá, oníṣẹ̀ṣe, ìwà yín ló ń dálẹ̀ Yorùbá láàmú. Nǹkan tẹ́ ẹ bá gbé jáde fáwọn ayé láyé máa máa gbé lọ́, máa máa pọ́n lọ́, máa máa sáré ẹ̀ káàkiri. Why are we human being like this, for God's sake? Tẹ́ bá ṣe sọ pé fẹ́ máa dàrú tó, Ọlọ́run máa ràn wá lọ́wọ́ láti máa tuntun, kò dẹ̀ ní dàrú lásìkò tiwa. Ẹni tó bá ní kó dàrú, ilé àtọ̀nú ẹ̀ ló máa dàrú. So ẹni tó bá mọrú àáfàá tó sọrú ọ̀rọ̀ yìí, ẹ bá wa bẹ̀ wọ́n. A ò fẹ́rù nǹkan báyìí mọ́. Ohun tó bá wa mú kẹ́ déédéé conclude wípé ẹgbẹ́ kan wà bí ìlú kan wà bí ẹ̀sìn kan ló ń dà lóru, ẹ pé àwọn ará ẹ̀sìn yẹn bàtọ́ sọ pé Ìlọrin ò dá, Ìlọrin ò dá, Ìlọrin ń pààyàn, wọ́n ń jiyàn gbé. Bó bá débẹ̀, tó bá mọ̀ rìn, tó bá ní guide, tó bá ní igbá, wọ́n á mú ẹ mọ́lẹ̀, wọ́n lè pa ẹ́ sí kọ̀rọ̀, wọ́n ní sharp shooter tẹ̀ ní mẹ́ni yìnbọn igbá wo. Wọ́n sọ oríṣiríṣi. Àwọn àfa wọn dárí jiyàn, wọn ò mọ̀ ṣe, wọn ò mọ̀ wọn burú, wọ́n ṣe. Àwọn èèyàn mi ní àpótí ẹ̀rí lọ ṣojú wa lọ lọ, ẹ ṣe báyìí, ṣe báyìí, wà báyìí, wà báyìí. Bàtà dán nǹkan tó sọ pa Ìlọrin, 100 tó sọ nípa Ìlọrin, 70 ni ò jẹ́ ní o. Àwọn kankan wà tó jẹ́ pé bó ṣe sọ ló ṣe rí, but ìyẹn kọ́ la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ báyìí. But 70 lèmi sì rí tí ò jẹ́ ní o, and I think still counting, although nobody is perfect, kò sẹ́ni tó máa tó ní lọ́wọ́. But ẹ má máa conclude sórí nǹkan tẹ́ bá kàn ti gbọ́ lẹ́ẹ̀kan ṣo. A ṣe interview fún yàn lásán, ẹni yẹn ń sọ pé nílùú kan o, ọba bẹ o, torí agbára àṣẹ tó ní o, ó ṣe báyìí, ó ṣe báyìí o, ó ń pa àwọn èèyàn, ó ń lo ẹ̀jẹ̀ wọn láti ṣe àmọ̀, ó ń lo orí wọn láti ṣe block, ó ṣe gbá, ó ṣàwò. Ọba lóye. Àwọn èèyàn ò dẹ̀ farabalẹ̀ gbọ́n nǹkan tá à ń sọ. Wọ́n ti sọ pé a sọ pé ilẹ̀ Yorùbá, wọ́n ti ní ẹ ó yá wà á dáa lóhùn court, ẹ ó yá ọba olóṣèlú ilẹ̀ Yorùbá, ṣé o lè prove ẹ̀? Adẹ̀ ń sọ̀rọ̀ ogun da ọmọ ẹ̀, ara ẹlòmíì ò balẹ̀. Ilé tẹ́lòmíì ti lọ, tó ti jìnnà, tó ti jìnnà sí agboolé wọn, ó ti sọ di bọ̀tá, ó ti sọ di omi ẹ̀kọ́, kò jẹ́ kó mọ nǹkan tó ń ṣe mọ́. Ó kàn reason bí ẹranko, bí ẹranko lẹ́lòmíì ṣe ń reason, ẹni tí ò normal. Béèyàn bá àwọn àgbà wọ́n ní nǹkan tó bá ti ní àlọ, ó máa lábọ̀. Ṣé báwa la ṣe interview fún tí bàbá yẹn dẹ̀ fi sọ pé ọba báyìí ṣe báyìí báyìí, ṣá ti parí ẹ̀ ni? Continuity sì ni movement wa. Kò sílẹ̀ adúláwọ̀ tá ò dẹ̀ ní dé tọ́lọ́run bá fẹ́, àti gbogbo àwọn alátìlẹ́yìn wa ní tòótọ́ tí ò ń ṣe àwọn ṣàkúṣàkú ẹ̀dá, àwọn tá kì í jírí, tá kì í jíkò, àwọn èèyàn yìí, àwọn èèyàn rí, àwọn èèyàn yìí tọ́fẹ́ tòótọ́ fúnlẹ̀ Yorùbá, tọ́lọ́run ń gbé dìde, tó dẹ̀ sì máa gbé dìde lọ́pọ̀lọpọ̀. Kò síbi tá à ní gbé ìmọ́lẹ̀ Yorùbá ìdè. Ká máa fi yàjá láìlágbára, ká máa tẹ aláìlágbára mọ́lẹ̀, we don't want it in Yorùbá land. Gbogbo nǹkan táwọn èèyàn dẹ̀ ń ṣe tí ò dáa, we want correction, starting from religion, social aspect of life, academically, spiritually and physically. We don't want depression in Yorùbá land. Ọlọ́run ò dáa fún depression. Lótìtọ́, a máa ṣiṣẹ́, a máa làkàkà, ṣùgbọ́n kì í ṣe ká máa fúnra wa ní depression. Ọ̀rọ̀ tí bàbá yẹn sọ yìí sìn is a depression in disguise. Àwọn tó bá jẹ́ oníṣẹ̀ṣe ń sìn, wọ́n á máa ríra wọn bí ẹni pé irú ẹ̀sìn wo ni mo wá ń ṣe. Àwọn tó bá jẹ́ ọmọ oníṣẹ̀ṣe ń sìn, wọ́n máa rí àwọn bàbá wọn pé failure làwọn bàbá wọn, tí Islam náà dẹ̀ nígbà tí mo dẹ̀ ń kọ́ àwọn àfáà gidi kan, àwọn àfáà mi kan wà tí wọ́n ní gbárù eléyìí láéláé. Ẹ tún sọ̀rọ̀ yẹn gbọ́ kí n tó round up.
Yorùbá. Ìṣẹ̀ṣe ló mú à ń pokùnso wọlé Yorùbá. Ìṣẹ̀ṣe ló mú awo wọ ilẹ̀ Yorùbá. Ó ní ilẹ̀ tó bá da, irúgbìn tó da ló máa jáde ńbẹ̀.
Ilẹ̀ burúkú bí ilẹ̀ iyọ̀, bí ilẹ̀ òkúta, nǹkan kú, irúgbìn tí ò dá ló máa jáde ńbẹ̀.
Ok, daddy mi sà, ṣé tí ìṣẹ̀ṣe bá jẹ́ nǹkan burúkú, ẹ rò pé wọ́n á lajú sílẹ̀ Christianity àwa wọ ilẹ̀ Yorùbá? Àbẹ́mọ̀ pé àwọn ló fún wọn láàyè láti jẹ́ Christianity wọlé Yorùbá? Tí ìṣẹ̀ṣe bá jẹ́ nǹkan burúkú, ṣe rò pé wọ́n á lajú sílẹ̀ Islam àwa wọ ilẹ̀ Yorùbá? Àbẹ́mọ̀ yìí pé ìṣẹ̀ṣe tẹ̀ ń sọ, tẹ̀ ń tàbùkù ẹ̀ yìí, wọn ò bí mi sí díẹ̀ o, but ibi tó ti ṣẹ̀dá, ibẹ̀ ni mo ti jáde. So tí n bá ní mo gbé wá látọ̀run, mo gbé wá, mo dẹ̀ dá dúró.
Ó ti jẹ́ ká mọ̀ ẹ́ pé.
So nǹkan tí mo lè sọ nípa ẹ̀ láti defend ẹ̀ níwọ̀nba tèmi, mo ò gbọ́dọ̀ má lè sọ tẹ́ bá sọ tí ò dáa, torí kò sí nǹkan tá a fẹ́ fi àbòsí ṣe. Nǹkan táwọn kan náà ṣe ń sọ yìí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ yín, àwọn Arab ló rán yín iṣẹ́ nìyẹn láti wá ra ilẹ̀, pé wọ́n ti ra ọ̀pọ̀lọpọ̀ yín, pé yín náà wá tún fẹ́ ra àwọn èèyàn pa, ẹ̀dẹ̀ fẹ́ ra ilẹ̀, ẹ fẹ́ gbalẹ̀ fáwọn Arab, torí àwọn Arab believe pé àwọn làwọn ní gbogbo ayé, which is not so. Oníkàlùkù pẹ̀lú culture àti custom tiẹ̀, oníkàlùkù pẹ̀lú gbàgbọ́ tiẹ̀, oníkàlùkù pẹ̀lú ìjẹ́ ọmọlúwàbí ẹ̀. Ẹnìkan ò lè force nǹkan tiẹ̀ lẹ́nìkan lórí. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ direct, ẹ sọ̀rọ̀ direct. Èwo ni pé Islam ló mú kó máa pokùnso wọlé Yorùbá, Islam ló mú kó máa pààyàn wọlé Yorùbá? Tí èèyàn bá sọ̀rọ̀ ẹ̀, will you be happy? Aláwọn kan ti wà, they have vowed their life into this thing. Islam tẹ̀ ń wò yẹn, àwọn kan ti wà, they have vowed their life into it. Christianity tẹ̀ ń wò yẹn, àwọn kan ti wà, they have vowed their life into it, that it will not be stained, it will not be mesmerized during their era, and it will never be jeopardized. That Islam you are seeing, that Christianity you are seeing, that Ìṣẹ̀ṣe you are seeing. But let us look for how we can correct every abnormalities among all these things. Àwọn nǹkan tó kù díẹ̀ káàtó níbẹ̀, ẹ jẹ́ káwọ́nà ta láti parẹ́, láti túnṣe, to move forward. Aláwọn ọ̀tá wa nílẹ̀ Yorùbá, àwọn ọ̀tá wa nílẹ̀ Oòduà, nílẹ̀ Lámúrúdú tá a wà, nílẹ̀ Ògúnláka Yàǹkó tá a wà yìí, àwọn ọ̀tá wa níbẹ̀, they are not smiling and they are surrounded us. Ọlọ́run kàn sí ń jẹ́ kó sì máa bára wọn jà ní. Àsìkò ewu ìkẹyìn tó ń sọ pé ó máa dé, ìrọ́kẹ̀kẹ́ ogun á bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, ojú ìlú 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 sí ìlú á dàbí ojúlé sójúlé. Àsìkò yẹn rèé pé ìlú sí ìlú kò ní jìnnà síra mọ́, á dàbí ojúlé sójúlé. Nǹkan tó ń sọ ni pé kò ní sí secret kankan nílùú kan sí ìlú kan mọ́, gbogbo information máa lọ. Ẹ wo the level tí technology wà ń sìn, ẹ wo the level tí information fi ń rìn sìn. Ẹ internet gangan, o lè wà lamẹ́ríkà sìn, kémi wà Nàìjíríà, màá dẹ̀ pé àá dẹ̀ máa wọra wa. Ó ti dojúlé sójúlé. So this is the time. Gbogbo nǹkan báyìí ò sí nígbà tí wọ́n ti predict ẹ̀, tànà bí Isa ti sọ̀rọ̀ ń pa ẹ̀. And àwọn èèyàn àṣetánì wọ́n ní káyé sọ pé èèyàn èṣù, àwọn èèyàn àṣetánì náà wà, báwọn èèyàn èṣù ṣe wà, báwọn èèyàn Ògún ṣe wà, báwọn èèyàn Ọ̀rúnmìlà ṣe wà. Àwọn èèyàn àṣetánì wà tí wọ́n dẹ̀ ní ọgbọ́n. Most of them are aliens. Ọ̀pọ̀lọpọ̀ wọn kì í ṣe èèyàn lásán. Wọ́n dẹ̀ smart nínú ìwà ibi, láti ṣiṣẹ́ ibi, láti kọ́ kó sínú àwọn èèyàn, láti possess àwọn èèyàn. Tẹ bá débi tí deliverance bá ti ń lọ lọ́wọ́, tó bá ń sọ̀rọ̀, tó bá ń sọ̀rọ̀, tọ́rọ̀ bá ń lọ, tí gbólóhùn bá ń lọ, tàdúrà bá ń lọ, táwọn náà bá ń dáhùn padà, ẹ mọ̀ wípé nǹkan wà nínú ayé. Ọ̀tọ̀ lójú tẹ máa rí tó máa sọ̀rọ̀, ọ̀tọ̀ làwọn nǹkan tó ń gbénú ẹ̀ tó ń sọ̀rọ̀ jáde. Sọ àwọn èèyàn èṣù wà, àwọn èèyàn Ọlọ́run wà, àwọn èèyàn màlẹ́kà wà, àwọn èèyàn iwin wà, àwọn èèyàn irúnmọlẹ̀ wà, bẹ́ẹ̀ náà làwọn èèyàn àṣìtánì wà. Àwọn àṣìtánì yẹn ló wọ́ sí jù. Wọ́n dẹ̀ ní weapons, àwọn ló ní ọ̀pọ̀lọpọ̀ mechanism, àwọn ló wà behind it, because they are spirit. Spirit dẹ̀ ní báyìí pariwo, àwọn máa kó sínú èèyàn ni wọ́n dẹ̀ máa manifest. They entered so many people to create ọ̀pọ̀lọpọ̀ ijó tẹ̀ ń wò yìí, ọ̀pọ̀lọpọ̀ ijó tí ò fi ògo fún Ọlọ́run, tí wọ́n náà mọ̀. Èmi ò lè máa júwe tàbí máa dárúkọ, wọ́n náà mọ̀ àwọn ijó tí ò fògo fọ́lọ́run. O lè kọ́ hip hop náà kí ní Ọlọ́run dẹ̀ máa dùn sí ẹ. Èmi ń kọ́ hip hop in my own little way. Mo dẹ̀ ń kọ́ jùjú, mo ń kọ́ tùngbà. Àfáà mi kan wà gan, máa túnjọ dá wákà láìpẹ́, ẹ máa fọ́ tá máa ṣe kérúbù sínú ẹ̀. What are you saying? Àní kí ilé ayé wà lively, kí ilé ayé wà peaceful, kí ilé ayé dùn gbé. Ẹyẹ jẹ́ kí ilé ayé korò láti gbé. Ẹ̀yin tẹ́ ń lé àwọn èèyàn sóde ọ̀run, Ọlọ́run á pè yín sọ́dọ̀ lójijì láìpẹ́ ọjọ́ tẹ́ bá jáwọ́ iṣẹ́ òṣì tẹ́ ń ṣe. So èmi ò sí conclude lórí judgement mi lórí bàbá yìí, torí mi ìmọ̀ nǹkan tó gbọ́, but nǹkan tí mo gbọ́, mo fẹ́ kẹ́yìn èèyàn náà gbọ́ wípé bàbá kan sọ wípé o báyìí nípa ìṣẹ̀ṣe o, but èmi ò gbàgbọ́ bẹ́ẹ̀. Èmi gbàgbọ́ wípé attitude wa, character wa, àwọn alibis tá a dẹ̀ máa ń wá, which is some excuses tá a máa ń create, tá a máa ń sásá bẹ́ẹ̀, òun ló ń fa kílẹ̀ ayé dàrú, òun ló ń fa káwọn èèyàn pokùnso, òun ló ń fa. Ṣé ìṣẹ̀ṣe ló kó gbogbo owó jẹ tó sọ pé jò ló kówó jẹ?
Ṣé ìṣẹ̀ṣe ló kó gbogbo owó jẹ, tó kówó mì, tó sọ pé ọ̀bọ ló kówó mì? Why are we like this? Who is fooling who? Where are we going? Lóòótọ́, àwọn kan wà nínú ìṣẹ̀ṣe, ẹnu wọn ré, kò sẹ́ni tó lè bú, bí ìjà, bí wàhálà. Some of them are monetized, some of them are not monetized lóòótọ́, but wọ́n ní àwọn èèyàn tó ń sanwó wọn. Mi ò monetize page mi o, that's why kíní kan mò ń sọ eléyìí kẹ́ lè ṣe kíní kan ni. Ẹlòmíì ò monetize, but irọ́ ló ń pa. Ó láwọn èèyàn tó ń sanwó ẹ̀, tó bá ti rí àwọn tí ẹ̀ ń sanwó ẹ̀. Kò sẹ́ nínú gbogbo wa, kò sẹ́ni tó wá sórí social media tó wá ta gúgúrú àbí wá tẹ̀ pànà. Àṣírí wa, àgbẹ̀ níwà.
Ó ní wá ní Nàìjíríà.
Ẹgbọ́n wọn tí bàbá yẹn sọ náà.
Ẹ wo àwọn ọmọ tó ń jáde lára wa. Jẹ́ni tó ṣẹlẹ̀ ní Ṣàgá, ṣé àwọn máa lè jọ̀nù? Òun ló ń tú àṣírí. Ṣé a rí tó ń pè ní ìṣẹ̀ṣe yẹn? Òun ló wá da ilẹ̀ Yorùbá. Ìṣẹ̀ṣe ló da ilẹ̀ Yorùbá rú. Ìṣẹ̀ṣe ló mú ìpààyàn wọ ilẹ̀ Yorùbá. Ìṣẹ̀ṣe ló mú à ń pokùnso wọ ilẹ̀ Yorùbá.
Àkíkà.
Ìṣẹ̀ṣe ló mú awo wọ ilẹ̀ Yorùbá. Nígbà táwa wà ní kékeré, àwọn èèyàn máa ń sọ, ó ń ṣàwọ 16 má ìkọrin afọ̀nṣàwọ̀ ọ̀pá, ó ń ṣàwọ̀ ìlàjẹ.
Ṣé ń gbọ́rọ̀ mo mọ̀ àwọn tó máa dá yín lóhùn máa dá yín lóhùn sá, torí mi ò lágbájá, mi kàn máa tàn mọ́lẹ̀ ni. Àwọn tó máa gbé máa bá yín gbé tó bá ti tásìkò. Ó lè má jẹ́ lórí ilé, ó lè jẹ́ bómi lọ́ọ́ máa gbà jáde sí tẹ́ fi máa mọ̀ wípé nǹkan tẹ̀ ń ṣe ò da. Ìjà ẹ̀sìn aláòfẹ́, ẹ̀yin fẹ́ máa dálẹ̀, ẹ fẹ́ kó máa jó lọ. Why? Ok, tó bá jẹ́ pé ìṣẹ̀ṣe ló ń gbogbo nǹkan burúkú wọlé Yorùbá, ẹ̀sìn wo ló ń sìn kí ìṣẹ̀ṣe tó dé o? That means nǹkan ti da tẹ́lẹ̀ kí ìṣẹ̀ṣe tó dé. Ẹ̀sìn wo ló ń sìn kí ìṣẹ̀ṣe tó dé nílẹ̀ Yorùbá? Then ẹ̀sìn tó ń sìn yẹn, ṣé wọ́n ń jọba ń bẹ̀? Ẹ jẹ́ ká kúkú làtàn tó rọ́pọ̀lọpọ̀ ọba ò mọ̀ pé àwọn gangan ní problem tó ń fún àwọn people ní headache, tẹ́ tó ń bá wọn rẹ́rìn, tínú yín tún dùn láti máa support wọn. Ok, nígbà tí ò tí ì sí ṣẹ̀ṣe tẹ́ sọ pé gbogbo ẹ̀dá, ẹ̀sìn wo ló ń sìn ńgbà yẹn? Ẹ̀sìn tí wọ́n wá ń sìn ńgbà yẹn o, ṣé wọ́n máa ń dádé? Ẹ jẹ́ ń béèrè bẹ́ẹ̀ kí n dá dúró síbẹ̀ for now. Ẹ̀sìn tí wọ́n ń sìn kí ṣẹ̀ṣe tó dé, ṣé wọ́n ń dádé ńbẹ̀? Torí ìran ládéládé ní ìran Yorùbá. So ẹ̀sìn tí wọ́n ń sìn, daddy, tọ̀wọ̀tọ̀wọ̀, with all due respect sir, ẹ̀sìn tí wọ́n ń sìn tẹ́ sọ yẹn pé kì í ṣe ṣẹ̀ṣe tó wá balẹ̀ Yorùbá jẹ́ yẹn, Bọ́dá Sunday Adébánjọ, mo kì í sà. Ẹ̀sìn tó ń sìn yẹn, ẹ wá sọ fún wa. Mísọ́lá níyì, mo kì í, mo gbogbo ẹ̀yin tẹ̀ ń wọlé. Ẹ̀sìn tí wọ́n ń sìn yẹn, ẹ wá sọ orúkọ ẹ̀ fún wa. Then ẹ̀sìn yẹn, ṣé wọ́n ń jọba nígbà tí wọ́n ń sìn ẹ̀sìn yẹn? Torí tó bá ti ń jọba, Yorùbá ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀sìn tó wá ń sìn tó fi ń jọba, tó wá fẹ́ sọ pé òun ò láìkí ọba mọ́sìn nílẹ̀ Yorùbá, ó yẹ dárúkọ ẹ̀ fún wa. Kákúkú là kákúkú tó bá kó òwe lẹ́fẹ́ máa pa lù wá, káà náà kúkú pa òwe lù yín. Tẹ́bálẹ̀ ní jínù, káà náà kúkú jẹ́ kẹ́ mọ̀ pa ní jínù. Tẹ́bálẹ̀ lẹ níwà bí Ọlọ́run, káà náà jẹ́ kẹ́ mọ̀ pé a níwà bí Ọlọ́run. Let us live in peace, for God's sake. Why are you trying to pieces everything? But ẹni tó bá fẹ́ pieces láyé, Ọlọ́run wá pieces ayé tiẹ̀ ní o. Ẹgbọ́n wọn tí bàbá yẹn sọ.
Ìṣẹ̀ṣe ló dálẹ̀. Nǹkan burúkú ní ìṣẹ̀ṣe mú wá fún wa. Àṣìṣe ni, àṣìṣe. Ìṣẹ̀ṣe ló mú ìpààyàn wọlé Yorùbá.
Ìṣẹ̀ṣe òràn yàn kọ́ lọ pààyàn. Àwọn tó ń fẹ́ para wọn tó ti múra wọn sínú tẹ́lẹ̀ lọ, torí ìwà burúkú tí mo sọ̀rọ̀ nípa ẹ̀, Adamic nature, the evil alibis, bad jinx, bad smell surrounding them, living in them, òun ló jẹ́ kó máa pa ọmọ ìyálé, pa ọmọ ìyàwó wọn ni wọ́n fi wọ́n rúbọ. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe àtọ̀. Ìṣẹ̀ṣe ojú ewé àti egbò lọ àti ìtàkùn. Tó bá dẹ̀ yẹ pé yẹ́sì o, ó ní ìdí ẹ̀jẹ̀ kó kọjá ẹran. Ẹ̀jẹ̀ lẹ̀jẹ̀ ń jẹ́. Let me tell you the truth, àwọn ẹran kan wà, ikú wọn burú ju tèèyàn lọ. Tó bá kú, tó bá ṣe bó ṣe yẹ kó ṣe, wàá tẹ̀lé láì ṣe pé wọ́n ro. Àwọn èèyàn kan dẹ̀ wà, tó bá pa wọ́n, pa wọ́n gífà. But àwọn ẹran kan wà, tó bá pa bí ò ṣe yẹ kó pa, kí n máa kà á fún ẹ. Tó bá mọ ológbò pa, ó lè kú sí. Tó bá mọ pẹ́pẹ́yẹ pa, ó lè kú sí instanta. Àtàwọn ejò kan tí mi lè máa dárúkọ, wọ́n pọ̀ o. So Ọlọ́run dá àwọn ẹranko yìí pé tó bá kan pàràgídá pé a ẹ̀jẹ̀ gbọ́dọ̀ kàn sílẹ̀, ẹ lu tẹranko. Ṣùgbọ́n àwọn ìran àṣìtáàní tí wọ́n ní higher knowledge míì, wọ́n mọ implementation táwọn lè gbé kalẹ̀, táwọn dẹ̀ lè derive, táwọn bá gbé kalẹ̀, táwọn bá bẹ̀rẹ̀ sí ní pa èèyàn, táwa ò dẹ̀ ní ever support láéláé, tọ́lọ́run dẹ̀ ní fún yín ṣe. Ṣé ṣẹ̀ṣẹ̀ ló ń bẹ́ àwọn èèyàn lórí tó ń sọ, tó ń pariwo àlá? Ṣé ṣẹ̀ṣẹ̀ nìyẹn tó fẹ́ máa borúkọ àlá jẹ́, tó fẹ́ máa borúkọ àwọn àfáà gidi jẹ́?
Why are we like this? We don't need all this. Ẹ má tọwọ́ bọ̀ wá lẹ́nu, kì í ṣe pá lè sọ̀rọ̀. Ẹ má rubbish brain wa o, ẹ má rubbish brain wa o.
Láyé àtijọ́, tó bá bá kú, èèyàn 16 ló máa sin surround ẹ̀. Wọ́n á sin èèyàn mẹ́rin síbi orí ẹ̀. Wọ́n á ní àwọn abọ́bakú wọ́n lọ ràn ọba lọ́wọ́lọ́wọ́. Wọ́n á sin mẹ́rin síbi ẹsẹ̀, wọ́n á sin mẹ́rin síbi ọ̀tún, wọ́n á sin mẹ́rin síbi òsì. Ìṣẹ̀ṣe ló ń wọlé. Tẹ́ ẹ bá ka ìwé Baṣọ̀rún Gáà, Baṣọ̀rún Gáà fẹ́ ṣe ètùtù kan, ó ń wá ẹran àgbọ̀nrín. Ọmọ ọba Adégoólú Aláàfin, ó dẹ̀ ń jẹ́ àgbọ̀nrín, ó kiri obì, ó dẹ̀ fọmọ ìjọ ògùn. Ohun tí a sọ pé ọkùnrin kan ṣe tó múra bí obìnrin nílùú òyìnbó tó wá sí Nàìjíríà, kì í ṣe òun ló kọ́kọ́ ṣe. Ọba Adégoólú ló kọ́ ṣe, Aláàfin. Nígbà tí Baṣọ̀rún Gáà fọmọ ìjọ ògùn, ó wò pé ta ló máa kọ̀yà yìí fún un. Ó bá múra lálẹ́, ó múra bí obìnrin, ó lọ bá Ààrẹ Ọ̀nà Kakanfò. Ọmọ ọ̀dọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò sọ, "Bàbá, àkàrà ó lé o, obìnrin kan lóun fẹ́ ni ó wà ń ta." Ẹni kò wọlé. Ló bá wọlé, "Ìrànlọ́wọ́ la lè ṣe fún yín o?" Ó ṣe kájọ ẹ Aláàfin kó bàbá yìí, bàbá má pariwo, ìyá jẹun. Báṣọ̀run Gáà fọmọ ìlú òkú. Ìyẹn ló ṣe ń sọ pé tó bá láyà ó ṣèkà, tó bá rí kúgà wàá ṣòróró. Ìṣẹ̀ṣe ló mú pààyàn wọlé Yorùbá. Nígbà tá a wà ní primary three, bóyá 1974, 1975, ìwé Yorùbá, wọ́n fẹ́ ṣètùtù ìlú, wọ́n wá rí àlejò kan, wọ́n mú olùwọ̀.
Àáfàá.
Wọ́n dé lọ, wọ́n dé lẹ́sẹ̀, wọ́n gbé sílé awo.
Ó ga ọ.
Àwọn tó kù jó ń ta, bàbá wo wọlé. Wọ́n àdẹ̀mọ́ pẹ́ẹ́nìyẹn náà kú wọ́n bí tiwọn. Ìyẹn ti pọ̀fọ̀, okùn ọwọ́ ó ti já, ó wá pretend síbẹ̀. Bí bàbá wo ṣe wọlé, ó bá mu.
Wọ́n ní ìyẹn ti pọ̀fọ̀, okùn ọwọ́ ẹ̀ ti já, ó wá pretend síbẹ̀. Ṣe gbọ́ bọ̀yẹn dáadáa ṣá? That means ọ̀fọ̀ lè jẹ́ kó ìdè já. Ẹgbọ́n nǹkan tí bàbá yẹn sọ, ẹ já tẹ̀lé wọn náà.
Nígbà tá a wà ní primary three, bóyá 1974, 1975, ìwé Yorùbá, wọ́n fẹ́ ṣètùtù ìlú.
Torí nǹkan tẹ́lómi fẹ́ jẹ́ àti tẹ́lómi fẹ́ jẹ àtòyè tẹ́lómi fẹ́ jẹ, á dẹ̀ máa sọ nǹkan tí ò dáa. Nǹkan tẹ́ni kò rí ẹni pé nínú ẹ̀ pé wọ́n pọ̀fọ̀, òkun dẹ̀ já. Ẹni tó lè pọ̀fọ̀ kókun já, nǹkan kékeré kọ́ ló ń gbénú ẹ o. Nǹkan kékeré kọ́ làwọn tó ń bá rin o. Ẹni tó lè pọ̀fọ̀ káwọn áńgẹ́lì dẹ̀ já okùn, agbára kékeré kọ́ làwọn màlẹ́kà tó ń bá rìn, agbára kékeré kọ́ ló ń lò. So what are you now saying? Ẹ̀rẹ̀ sọ pé nǹkan yẹn ò rí bọ̀tẹ́, jẹ́ ká tẹ̀síwájú náà. N fẹ́ ká gbọ́ àwọn kìnìyàn díẹ̀.
Wọ́n wá rí àlejò kan, wọ́n mú olùwọ̀. Wọ́n dé lọ, wọ́n dé lẹ́sẹ̀, wọ́n gbé sílé awo. Àwọn tó kù jó ń ta, bàbá wo wọlé. Wọ́n àdẹ̀mọ́ pẹ́ẹ́nìyẹn náà kú wọ́n bí tiwọn. Ìyẹn ti pọ̀fọ̀, okùn ọwọ́ ó ti já, ó wá pretend síbẹ̀. Bí bàbá wo ṣe wọlé, ó bá mu, ó da dùbúlẹ̀, ló wá sọ pé ó máa ń gbé mi gbélé yéye. Ìgbèǹgbè àwọn ti ta sọ pé ìgbèǹgbè, wọ́n rò pé àwọn ọmọ pé ara wọn ni iná ti dún. Bàbá yẹn wá dún, ọkùnrin yẹn wá dún bú bàbá yẹn, ó wá ju orí ẹ̀ síta.
Daddy, ṣó possible kọ́rẹ́ yín máa kénu ilé kẹ́ má dóhùn ọ̀rẹ́ yín mọ́? Ṣé fàbúlẹ̀ ń sọ ni àbí story? Ah, àwa èèyàn, we can be funny o. Please, who is this? Ọ̀rọ̀ yìí, ìtàn yìí lágbára o. Ṣé lè ṣẹlẹ̀ lẹ́ ń sọ fún wa ni àbí kí lẹ̀ ń fẹ́ mú jáde? Àbí ẹ̀kan pàtàn? Tó bá yẹ pé ẹ̀kan pàtàn, ṣẹ́kan déédéé mú ìtàn láti wá fi tákù nǹkan tó jẹ́ original ni, tó jẹ́ ìgbàgbọ́ àwọn èèyàn? Torí àwọn Islam tẹ̀mí mọ̀, wọn nígbà kéèyàn fi ìtàn kó fi dọ́tí religion wọn o. N fẹ́ kẹ́ parí ọ̀rọ̀ yín. Ẹni ìgbà tí bàbá ó wọlé tó fẹ́ lọ pa, pé okùn ó ti pọ̀fọ̀, okùn ọwọ́ ẹ̀ ti tú, pé ó wá pa babaláwo. Babaláwo wá ń kénu ilé kó máa ń jọ mọ́lẹ̀ yéye, ó ń gbé mọ́lẹ̀ yéye. Àwọn tó kù ẹ̀ náà ní ẹ̀sìn bó ṣe yẹ kó rí nìyẹn. Wọn mọ̀ pé èèyàn wọn abiyamọ wo ló máa gbóhùn ọmọ ẹ̀ tí ò ní ta tí wèrè tọ́kílẹ̀ sọ̀fọ̀ rẹ méjì tẹjọ́ ń jẹ tẹjọ́ ń mu lẹ máa gbọ́ pọ̀ rẹ àà ẹ ohun ẹ̀ ń tẹ́ èdè mọ́lẹ̀. Àbí àwọn ṣáwọn àjọ̀nú náà ló ti ṣe ń jẹ ohun ẹ̀ sóhun ẹni tó dè mọ́lẹ̀. Ah, ẹ̀yin èèyàn ńlá, ẹ̀yin tẹ́ wà nípò gíga, tẹ́ ń ṣe báyìí sọ̀rọ̀, tẹ́ wà nípò ọ̀wọ̀, tẹ́ ń ṣe báyìí sọ̀rọ̀, àwa sọ pé àwọn tí ò tó yín wọ́n bú yín. Ṣe rí pé ẹ̀yin lè ń dá wàhálà ilẹ̀? Ṣe rí pé ẹ̀yin lè ń dá wàhálà ilẹ̀? Ẹ jẹ́ ká pilẹ̀ torí mọ̀ pé àwọn kan máa dá yín lóhùn. Ọlọ́run nìkan ló lè bá pẹ̀tù sí ìtẹ̀tù dálẹ̀.
Tó ìṣẹ̀ṣe yẹn ọ̀hún ló mú ìpààyàn wọlé Yorùbá. Ẹ̀sìn ìṣẹ̀ṣe ló mú Wọlé Yorùbá. Nígbà tí Gbọ̀ǹkà tó lé Aláàfin Ṣàngó kò ní róye, ó lọ pokùnso ni. Ìyàwó ẹ̀ bínú bẹ́ sínú omi ni.
Ìgbéraga ló máa ń mú kéèyàn pokùnso. Ìgbéraga ni irinṣẹ́ téṣù máa ń lò. Wọ́n ń pè ní ogun adúrú mi. A ní adúrú òun tóun ti jọba, tóun ti jẹ́jọ́, tóun ti ń jẹ ńlá, tóun ti ń jẹ nǹkan gbìngbìngbì, lọ́wọ́ àfi nǹkan tí ò tó nǹkan yìí ọ́ fi lọ̀ òun, lọ́wọ́ àwọ̀ òun lẹ̀ báyìí. Á kàkí kó má jẹ sèse. Ìgbéraga nìkan tó ń lò. Ẹni tí ò bá ti ní ìgbéraga láyé ẹ̀, nínú ọkàn ẹ̀, tí ò bá ti gbà láàyè, kò possible kó pokùnso. So ìṣẹ̀ṣe kọ́ ló fà yẹn. Carelessness in our attitude to life and to the higher powers that be, òun ló fà. Ẹja sòótọ́ ọ̀rọ̀.
Ẹ̀ka ìtàn, ẹ̀ka ìtàn ni.
Ìtàn wo?
Tẹ́ bá ka ìtàn, ẹ mọ̀ pé ẹ̀sìn tó ń pè ní ìṣẹ̀ṣe yẹn, òun ló mú pààyàn wọlé Yorùbá.
Tí ẹ ti gbọ́ wẹ́ níbi tá a bá dé.
Náà ó ti dán.
Ẹ jẹ́ kí n fi ọ̀rọ̀ bàbá àwọn oníṣẹ́, mo believe pé Ọlọ́run á bá mi ran àwọn oníṣẹ̀ṣe lọ́wọ́ láti dá yín lóhùn, láti jẹ́ kẹ́ mọ nǹkan tí implication kan tẹ̀ ń sọ, tí ò dẹ̀ ní dógúnlẹ̀, tí ò dẹ̀ ní dá wàhálà sílẹ̀. But mo fi àsìkò yìí náà, mo fi rọ gbogbo ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin ìyá mi nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi ọgbọ́n Ọlọ́run ká fi sí nǹkan tá à ń ṣe o. Ẹ jẹ́ ká fi ọgbọ́n Ọlọ́run sí nǹkan tá à ń ṣe. Ẹ má jẹ́ kí a gba èṣù láàyè. Ẹ má dẹ̀ jẹ́ ká gba àwọn tó fẹ́ da àárín wa rú, tó fẹ́ balẹ̀ wa jẹ́, tó dẹ̀ fẹ́ fi òfin dè wá lẹ́yìn tí wọ́n bá ba nǹkan jẹ́ tán. Ẹ má jẹ́ ká fún wọn láàyè nínú ìṣẹ̀ṣe. Mo fọlọ́run bẹ̀ wá. Let us begin to work more. Ẹ̀yin tẹ̀ ń tẹ́ love and like yẹn, ojú òní tì yín. Let us begin to work more on our posterity, on our religion, on our faith. Let us work more on our attitude to life, attitude to humanity, how you believe to your next person. Ẹni tọ́lọ́run bá gbà fún, gbà pọ́lọ́run ló gbà fún. Ìwọ náà tó kù díẹ̀ káàtó fún, gbà pé tí ẹnu àdá. Ìyàwó lé, má bínú ìyàwó òta. Ìyàwó òta, má bínú ìyàwó lé. Ìyàwó kékeré, má bínú ìyàwó àgbà. Ìyàwó àgbà, má bínú ìyàwó kékeré. Ohunkóhun tó bá ti wà níwájú ẹ, gbà pé bí a ti kọ́ mọ́ ẹ fún ìgbà yẹn nìyẹn. Kó lè rìnrìn bó ṣe máa bọ́ nínú ogun, bó ṣe máa yanjú ogun yẹn, bó ṣe máa borí ogun yẹn. Kì í ṣe kó wá máa bẹ̀rẹ̀ sí nígbà gbogbo èèyàn jà. Àìnílàákàyè ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ignorance, lack of knowledge, lack of positive mentality. You are not optimistic enough. You are a pessimistic personality. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kó jẹ́ pé ìrònú burúkú ló kàn máa wà nínú ayé wa. A ò rí ọjọ́ ọ̀la bó ṣe fẹ́ dà, àfi bí nǹkan ṣe máa bàjẹ́. Ọlọ́run á máa ṣọ́ wa. Wọn bá tí mo lè mú wá sí nìyẹn. Ó bá tún lọ, máa jẹ́ kẹ́ máa gbọ́ ìtẹ̀síwájú adúláwọ̀. Orúkọ mi lẹ́ẹ̀kan sí, Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́, tí gbogbo èèyàn mọ̀ sí Àpótí Ẹ̀rí Nazareth. Ìtẹ̀síwájú adúláwọ̀. One love keep us together. Thank you, everybody who comes. Very soon we are starting our prayer. We are starting our online prayer. Ọlọ́run á ràn wá lọ́wọ́.